Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ tún ti gbọ́ tú tí bàbá Ọbásanjọ́ náà tí wọ́n ní àwọn náà pa? It's unfortunate tá bá wá ráwọn bàbá bàbá yìí lẹ́nìí tí wọ́n wá ń ṣe bí ìgbà tó yẹ pé saint ni wọ́n, tí wọ́n ń ṣe bí ìgbà tó jẹ́ wípé kì í ṣàwọn gangan ni wọ́n dá problem tí Nàìjíríà ń fèsì ilẹ̀. Now, mínísítà kan tó jẹ́ minister of power nígbà ayé bàbá Ọbásanjọ́, Àgùnlóyè, ẹ rí i pé wọ́n ti ń wọ́ọ̀dí ẹ̀ wípé Mambila Power Project, ṣe rí gbogbo àwọn tí ò jẹ́ kí Nàìjíríà níná rèé o. That's the fact. Torí ńgbà ayé ìjọba wọn, mi ò kéré, wọ́n ń sọ ńgbà yẹn pé àwọn fẹ́ ṣe ná, ibẹ̀ dẹ̀ ni wọ́n pump owó sí jù, ṣùgbọ́n náà ò ṣe kí ni àníná dọ̀la, kò sí ná dọ̀la. Ni mínísítà tí wọ́n ń wọ́ọ̀dì wípé owó Mambila project tí wọ́n ní kó ṣe pé bo ló wà, kíá èèyàn kan náà bá jáde pé ẹ wá, Àgùnlóyè nìkan kọ́ ló kówó jẹ, bàbá Ọbásanjọ́ gan náà pé àwọn náà o, gẹ́gẹ́ bí witness ṣe sọ wípé nú owó tí wọ́n ní kàn fi ṣe project yẹn, pé bàbá náà pé Àgùnlóyè pé wá á di 11 billion mọ́ bọ́jẹ̀tì owó Mambila tẹ́ fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn súnmọ́ bí wọ́n tú nǹkan fẹ́yìn èèyàn lénìí. Ṣé a tún ti gbọ́rọ̀ Al-Mustapha tí wọ́n fẹ̀sùn kàn póun ló pa ìyàwó Abíọ́lá, Kudirat Abíọ́lá? Supreme Court, tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ High Court dájọ́ ńgbà kan wípé Al-Mustapha o àti àwọn èèyàn kan pẹ̀lú èèyàn kan pẹ̀lú ẹ̀, pé kí wọ́n lọ pa wọ́n, pé wọ́n jẹ̀bi ẹ̀sùn páwọn náà pa Kudirat Abíọ́lá. Ṣùgbọ́n gbà tó yá, wọ́n tún lọ sí appeal court, appeal court yí ẹjọ́ po, ẹjọ́ tó ń dé Supreme Court. Ṣùgbọ́n lẹ́nìí yìí, Supreme Court ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Al-Mustapha àti ẹjọ́ tíjọba ìpínlẹ̀ Èkó pè. Kí ni àbájáde ẹjọ́? Kí ni wọ́n yanjú ẹ̀ sí? Nǹkan méjèèjì tí mo fẹ́ gbé yẹ̀wò lọ́sàn yìí nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ètò ọ̀rọ̀ tó ń lọ náà ni ẹ ti mọ̀ bá ṣe ń ṣe lórí ètò yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, òun là ń gbìyànjú láti mọ̀ fi tó ẹ̀yin èèyàn létí wípé èèyàn ò gbọ́dọ̀ wà láyé, ẹ gbọ́dọ̀ wà ń lu kan kẹ́ ẹ mọ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ gbọ́dọ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Gap yẹn làwa ń gbìyànjú ká dí, kẹ́yìn ará ilé náà kẹ́ lè mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àtúntìdé náà nìyẹn. Kò sì sí ẹjọ́, kò sáròyé lónìí. Ìrànlọ́wọ́ tẹ́ ṣe fẹ́ fún wa, ẹ̀yin yẹn wá ní wípé ẹ bá wa share fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń ṣe láti bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kàn tí ẹ̀ ń tì wá lẹ́yìn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tí ẹ̀ ń appreciate iṣẹ́ tá à ń ṣe lórí ìkànnì Àràbà, èmi náà kí yín, ẹ ṣeun o, torí tí ò bá sẹ́yìn kò sáwà. Wọ́n ní kò tí ì wá tó náà, ẹ tún bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń rí àwọn fídíò wa, ẹ máa bá a jù sí gbòòrò ayé. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Ah, ṣe rí ilé ayé yìí, kò sí bá a ṣe fẹ́ ṣe é, kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí i. Èèyàn lè máa parọ́ o. Àwọn bàbá wa gbọ́n, wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá a. Now, èmi kàn fẹ́ ṣàlàyé torí ẹjọ́ yẹn sì wà ń kọ̀tù tó sì ń lọ lọ́wọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ n sáré ka headline fún yìí o. Ẹ kàn tí ẹ rọra bá ń gbé sẹ́gbẹ̀ẹ́ kankan náà máa rí kó wọ́n dà pé bóyá àròsọ là ń sọ. Ẹ máa gbọ́ o. Ọbásanjọ́ asked ex-minister to add 11 billion to money appropriated for Mambila project. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, gbogbo ó yẹ kí Nàìjíríà ó ti máa gbádùn ná. Ẹ̀yin náà wo, ẹ wà àtijọ́ yìí, ẹ wo ìyá aná bó ṣe bọ́n bá ní wọ́n ṣe léyìí, wọ́n gbé mítà wá, wọ́n ṣe tọ̀hún, wọ́n ṣe kinní kan, iná ọ̀hún náà ò padà dá àgbádùn náà. Gbogbo àwọn tẹ́ ẹ máa dì mú, ẹ rí i pé mo sọ ń wájú pé ńgbà ayé bàbá Ọbásanjọ́, I could remember vividly, ara àwọn ministry tí wọ́n pump owó sí jù ó ní power. Wọ́n làwọn fẹ́ ṣe ná kí gbogbo aráàlú mọ́ gbádùn, ṣùgbọ́n náà ò mọ̀ dúró. Àṣírí mi ló wá ń tú yìí o. Bí wọ́n ṣe ń wọ́ọ̀dí Àgùnlóye, ṣé mọ̀ pé wọ́n sọ pé tí gbùrù bá bí a bá fa gbùrù, gbùrù náà máa ṣe kíni? Gbùrù ó fagbó. Wọ́n ti fa gbùrù báyìí, gbùrù náà sì ti ṣe kíni? Gbùrù ti ń fagbó. Kí wàá ní gbó tí gbùrù ń fà? Ó ní ti ẹni tó jẹ́ mínísítà láyé ìgbà yẹn, nígbà ayé bàbá Ọbásanjọ́ náà ni, minister of power, ìyẹn Dr. Olú Àgùnlóyè, òun ló jẹ́ mínísítà ńgbà yẹn. Wọ́n wá ní lọ́dún 2003, tẹ́ bá wo Mambila project tán sọ yìí, project tí wọ́n ti conceived more than 40 years, even nígbà táwọn ológun sì ń ṣèjọba, òun ni wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ ṣe Mambila power project. Kí dẹ̀ ni wọ́n fẹ́ produce mẹ́? Wọ́n fẹ́ produce iná tí ó máa generate iná more than 3,000 megawatts ni wọ́n fẹ́ máa generate mẹ́. Wọ́n dẹ̀ conceived kìíní yìí, ṣùgbọ́n gbà táyé bàbá Ọbásanjọ́ dé tó dọdún 2003, wọ́n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Làwọn fẹ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ kick off. Bó ṣe di pé mínísítà Àgùnlóyè, ó yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n kàn tiẹ̀ ní bí wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ náà ni wípé ìjọba máa ní 25% nínú ọ̀rọ̀ náà yẹn, àwọn aládàáni náà wọ́n á ní, ṣùgbọ́n tó ọ̀rọ̀ wọ́n bá ṣe ń ṣe lọ, tí gbogbo ẹ̀ ń ṣe lọ, wọ́n ó padà transfer ẹ̀ pátápátá tí ó di tìjọba. Ṣùgbọ́n láti bẹ̀rẹ̀, 25% owó tí wọ́n fi ṣe project yẹn níjọba máa gbé kalẹ̀. Ṣùgbọ́n ńgbà tó wá yá, dọ̀là díẹ̀ níbi mo ti ń sọ̀rọ̀ yìí, Mambila project ò parí o, wọn ò rí ṣe o. Ẹ̀dẹ̀ wá dúró owó bílíọ̀nù bílíọ̀nù nígbà tó kàn tí ẹ̀ sì níyì, ṣùgbọ́n wọn ò rí ṣe dòní. Ìgbà tán ti wá fa gbùrù tí gbùrù ti fa gbó, wọ́n fa Dr. Olú Àgùnsóyè gẹ́gẹ́ bí mínísítà fún power. EFCC ló padà ń tú gbogbo ọ̀rọ̀ yìí o. Torí ẹ̀ náà, ká gbóṣùbà káre fáwọn àjọ EFCC o. Wọ́n kàn tiẹ̀ ń gbìyànjú tán jẹ́ ká máa rójú àwọn ọ̀bàyéjẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ká máa rójú wọn. Bí òkàn tiẹ̀ tí ìwà fẹ́ sí pé wọ́n rán kan lọ sẹ́wọ̀n gbére, àbọ̀ ní kan lọ hang àwọn kan, èmi ò tí ì rí. Àjọ EFCC, ẹ sì gbọ́dọ̀ ṣiṣẹ́ yín dé level yẹn tẹ́ máa prosecute àwọn èèyàn tí wọ́n ó bá débi pé eléyìí ó jẹ̀bi ikú, ẹ lọ pa á, tí wọ́n ó bá débi pé eléyìí ó ti kówó wa jẹ jù, ẹ lọ jù sẹ́wọ̀n gbére. Ìgbà yẹn níṣẹ́ yín máa yọ la máa rí pé, ah, EFCC wọ́n ṣe kíni, wọ́n ṣiṣẹ́. Tẹ́ ẹ bá débi wípé gbogbo property tí wọ́n ti fowó èrú kó jọ, tẹ́ máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, tẹ́ ẹ sọ wọ́n sí kolombo ayé ẹ̀hẹ́n, ìgbà ẹni iṣẹ́ yìí ó wàá yọ dáadáa láti pé, ah, àjọ EFCC wọ́n gbìyànjú. Ṣùgbọ́n case eléyìí sì wà ní kóòtù. Ẹni tó wá jẹ́ witness tó wá ṣẹlẹ́rìí wípé ẹ kàn ń fa Àgùnlóyè ni, òun nìkan kọ́, pé ńgbà tí wọ́n ń ṣe project, bàbá Ọbásanjọ́ náà lọ́wọ́. Ṣé adúrú project yẹn, adúrú owó yẹn wọ́n lè fẹ́ fi ṣe project kí wọ́n má rí project yẹn ṣe, kó má jẹ́ pé èrò mi ti ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò tí ń lùlù? Báwo lẹ ṣe máa gbé adúrú owó ńlá jáde bẹ́ẹ̀ yẹn pé a fẹ́ ṣe project báyìí, tá a dẹ̀ ní rí project, a ní rówó, a dẹ̀ rí project, ibo wa lówó wa lọ? Nìyẹn náà bá wá jáde, ló bá sọ̀rọ̀ pé ẹ wá o, ẹlẹ́rìí lèmi o, mo wá witness bí gbogbo kinní yẹn ti ń lọ, ó yé mi. Ẹlẹ́rìí bá sọ̀rọ̀, ó ní 11 billion ni wọ́n ní kí Àgùnlóyè ó add mọ́ owó project. Kódà ó sọ débi wípé kó tó di pé FEC meeting wáyé, pé bàbá Ọbásanjọ́ bá Àgùnlóyè, wọ́n ti kọ́kọ́ ṣe pre-meeting before the federal executive meeting yìí tí wọ́n máa ṣe lọ́jọ́ kejì. Wọ́n ti ṣe meeting mọ́jú lóru. Meeting tí wọ́n ṣe mọ́jú, wọ́n ti pa, wọ́n ti kún bẹ̀, wọ́n kàn dé FEC ni wọ́n kàn sọ pé ok, project yẹn máa fi iye báyìí kún. Now àṣírí tí wọ́n ń tú báyìí, ẹ má sì gbàgbé ń jò ní ni wọ́n publish ẹ̀ jáde wípé owó torílẹ̀-èdè Nàìjíríà ti ná lé àwọn ex-president, wọ́n ń sọ iye bí trillion ní bí billion ní, mi ò kàn ti ẹ̀ rántí mọ́. Ṣùgbọ́n millions of Nigeria are still suffering today. Millions of Nigerians are still living in darkness. Millions of Nigerians have no access to good health care. Ṣùgbọ́n àwọn tí wọ́n kódà tẹ́sẹ̀ bá ro wọ́n jù, wọ́n ti gba France lọ. Torí bá fọ́ wọn jù, wọ́n ti gba UK lọ. Tápá bá ro wọ́n jù, wọ́n ti lọ Amẹ́ríkà. Sọ́lọ́hún wà ní dáa. Ẹ̀san máa ké lórí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní aráàlú la.
Ó kàn lè pẹ́ lójú àwa. Mò ń bọ̀, Ọlọ́run òyà lógún ọdún. Wọ́n ní 1,000 years, 1,000 ọdún níwájú Ọlọ́run bí ọjọ́ kan lórí, ọjọ́ kan níwájú Ọlọ́run sì rí bí 1,000 ọdún lórí. Now, ó là ń pariwo lé ní ìsìn, kò sí ná. Gbogbo àwọn tí wọ́n ń fi iná ṣiṣẹ́ ọwọ́, wọn ò rí iná ṣiṣẹ́. Ẹ wá wo ẹ̀ka iye láti 2003 till this moment ni wọ́n ti bẹ̀rẹ̀ project yẹn. Mo dẹ̀ ń sọ fún yín pé project wọ́n ti conceive dẹ̀ pé wọ́n fẹ́ ṣe is more than 40 years. Mambila ti today, ẹ jẹ́ nǹkan tí ẹ̀ka nǹkan kan fún yín kí wọ́n dà pé mo ra àròsọ. Ẹ máa gbọ́ o. No, Nigeria has not completed the Mambila hydropower project as of early 2026. Ṣebí January sí láwa yìí. Ẹ máa gbọ́ o. Despite being conceived over 40 years ago and have a various contracts awarded, the project remain stalled due to legal dispute, funding issues and corruption allegations. Ṣẹ́yìn náà ń gbọ́? Ẹ máa gbọ́ pé bọ́jẹ̀tì, ẹ wòye bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún yìí, 40, bóyá 44 kìíní kan trillion. Tọdún bá máa parí náà, kí láà rí? Ebi ṣe ń paráàlú, ebi ṣe ń paráàlú. Àwọn bàbá wa sì sọ, wọ́n ní tí ebi bá ti tán nù sẹ́, ìṣẹ́ ṣe kíni, ó bù ṣe. Ṣùgbọ́n ebi ò tán nù sẹ́, people are still hungry, and billions of dollars, trillions of nairas ni wọ́n ń gbé jáde pé a fẹ́ ṣe lé, a fẹ́ ṣe lé, but at the end of the day we will not see anything tí wọ́n ṣe. Ẹ̀rí mi sì náà pé bàbá náà lẹ́jọ́ jẹ́, ṣùgbọ́n àti ìgbọ́ nǹkan tí bàbá sọ o, bàbá ò tí ì sọ̀rọ̀ lórí ẹ o. Ẹ wá jẹ́ nǹkan o. Doctor, ẹ mọ̀ gbọ́ o. A prosecution witness told an Abuja court that former President Olusegun Obasanjo asked former Minister of Power and Steel, Dr. Olu Agunloye, to add 11 billions to 6 billion already appropriated in 2003 budget for the Mambila Hydroelectric Power Project. The witness, Umar Babangida, an assistant commissioner of police, ACP, an investigator with the Economic and Financial Crime Commission, said this during the continued cross-examination by counsel for the former minister, Adeola Adedipe SAN. Agunloye is being prosecuted by the EFCC on behalf of the federal government on an amended seven-count charge bordering on disobeying and presidential directive, conspiracy, forgery, receiving gratification before Justice Jude Egeti. Just few people, wọ́n dẹ̀ ń da millions of people, wọ́n dẹ̀ ń dà wá láàmú. Ẹ lọ pé gbogbo àwọn past leaders yẹn, èmi ni governor ni, èmi ni senators ni, gbogbo wọn ni wọ́n lẹ́jọ́ jẹ́. Bàbá Ọbásanjọ́ ni wọ́n tó dákọ̀ ń bì, ṣùgbọ́n ẹja máa rí títí bàbá Ọbásanjọ́ ó sọ o. Gbogbo wọn tí ò jí ẹ níná, gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ kẹ́ ẹ rí náà lò, bàbá náà wà ń bẹ̀ o, àwọn náà lọ́wọ́ ń bẹ̀ o, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀ o. Ẹ má jẹ́ ń kọrin yẹn síta, tí n bá kọ́, àwọn kan lè lọ jí gbé orin mi ni. Ó ń bọ̀, ó ń bọ̀ ń ta láìpẹ́. Ẹ̀hún ó sì record ẹ̀. Ẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo kò sẹ́ni tọ́wọ́ yín mọ́, ọwọ́ gbogbo yín ò mọ́. Ìbínú Ọlọ́run sì ń bọ̀ lórí yín tẹ́ ẹ bá change, torí ọrọ̀ tí Nàìjíríà ní kò yẹ kọ́ ọmọ Nàìjíríà kankan sì mọ́ sọ́fà. Ìyẹn lápá abẹ yẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tí ikú tó pa Alhaja Kudirat Abiola, aya MKO. Now, ẹ máa gbọ́ o, tẹ́ ẹ bá gbàgbé, lẹ́yìn ìgbà tí wọ́n da ìbò 1993 nù, gbogbo ẹ̀yin ọmọ tó ń ṣẹ̀ bí tán tí bí gbogbo gbà yẹn, ẹ tẹ́tí kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ lè mọ̀ tó ṣẹlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yín ò dá nǹkan kan mọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n nullify election tó gbé Abiola wọlé, tó bá yín sọ̀rọ̀ election tó dáa jù ní Nàìjíríà látìgbà tán ti dá Nàìjíríà lẹ̀, that's the best election. Ìgbò dìbò fáwọn Abiola, Haúsá dìbò, Yorùbá ní Abiola ló lè ṣe, everybody gbà tí. Ṣùgbọ́n wọ́n lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n dàbò yẹn nù, wọ́n ìjà Abiola ó dà rẹ̀. Now, wọ́n tún wá pa ìyàwó Abiola, Kudirat Abiola, lórí wípé ẹjọ́ bọ́n ṣe da ìbò yẹn nù, àwọn máa gba mandate àwọn padà. Ṣùgbọ́n gbà yẹn, wọ́n wá fẹ̀sùn kan Al-Mustapha. Al-Mustapha òun ló jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, chief of staff fún Abacha. Wọ́n fẹ̀sùn kàn án, wọ́n ní òun ló pa Kudirat Abiola. Wọ́n lòun ló pa Al-Mustapha, wọ́n lòun ló pa. Bákan náà, èèyàn kan náà tó ń bẹ tó tún súnmọ́ra wọn tí wọ́n ní wọ́n jọ, tí wọ́n jọ fi ẹ̀sùn kan papọ̀, tí wọ́n ní àwọn ni wọ́n jọ pa.
Kódà ọmọ olóògbé Abacha kan náà, wọ́n fẹ̀sùn kan òun náà, wọ́n ní òun náà lọ́wọ́ ń bẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fẹ̀sùn kàn àti alàgbà Lateef Ṣófọlá, ìyẹn Ṣófọlá hàn. Wọ́n wá gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó, Lagos State Government, òun ló charge wọn sí court. Gbọ̀ngbà tí wọ́n ru ẹjọ́ yẹn lọ, wọ́n ru ẹjọ́ yẹn bọ̀, adájọ́ ńgbà yẹn ló bá gbẹ́jọ́ kalẹ̀. Ó ní òun ti gbọ́ tọ̀tún o, òun ti gbọ́ tòsì o, pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n kó wá síwájú ilé ẹjọ́ yìí. Justice Mojí Dada, ìyẹn ní 30ọjọ́ oṣù kínní lọ́dún 2012, ló bá gbèdájọ́ kalẹ̀ wípé Al-Mustapha, Ṣófọláhàn, pé wọ́n jẹ̀bi ikú o, páwọn náà pa Kudirat Abiola o. Wọ́n bá ní pé kí wọ́n lọ pa wọ́n, kí wọ́n hang wọn títí tẹ̀mí ìbọ. Ṣùgbọ́n wọ́n appeal case yẹn, wọ́n gbé lọ sí appeal. Ṣùgbọ́n lọ́dún 2013, ìyẹn lọ́jọ́ 12 nínú oṣù keje lọ́dún 2013, ó ní appeal court ni wọ́n bá fìmọ̀ ṣọ̀kan, gbogbo àwọn adájọ́ tí wọ́n wà mẹ́ wípé no, pé ẹjọ́ yẹn, pé àwọn yípo, pé ìdí táwọn sì fi yí ẹjọ́ yẹn po ni pé páwọn pé ẹ̀rí tí wọ́n kó wá, pé ẹ̀rí yẹn ò tó. Ló bá di wípé wọ́n bá ní kán fi Al-Mustapha kí wọ́n filẹ̀, pé kí ìjọba ìpínlẹ̀ Èkó làwọn náà bá tún sọ pé àwọn ò gbà. Wọ́n gbẹ́jọ́ lọ sí Supreme Court. Lẹ́yìn ọ̀rẹ́yìn náà, Supreme Court náà tún sọ nǹkan kan, ṣùgbọ́n Supreme Court wá sọ wípé àwọn ṣètò fún wọn láàyè kí wọ́n reopen case yẹn, kí wọ́n tún bẹ̀rẹ̀ case yẹn padà, torí pé kíní yẹn, judgement yẹn kò tẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó lọ́rùn. Wọ́n wá fún wọn ní 30 days wípé kí wọ́n fi lọ appeal case yẹn padà, kí wọ́n dá padà sí appeal, kẹjọ yẹn tó wá bẹ̀rẹ̀ fresh. Ṣùgbọ́n látọdún 2013 yẹn, wọ́n níjọba Èkó wọn ò gbégbèsè kankan, wọn ò gbégbèsè. Lọ́dún 2014 ní Supreme Court wá gbé ìdájọ́ kalẹ̀, ni wọ́n bá tún fún wọn láàyè pé ó yá, ẹ lọ wú case yẹn jáde padà. Ṣùgbọ́n látìgbà yẹn, wọn ò gbégbèsè kankan. Eléyìí gangan ló wá mú ẹni tó wá jẹ́ agbẹjọ́rò Al-Mustapha tó fi wá padà lọ bá ilé ẹjọ́ tó ga jù ńlẹ̀ wa, ilé ẹjọ́ tó ga jù ńlẹ̀ wa, ìyẹn Supreme Court. Ṣùgbọ́n lónìí olónìí bí mo ti ń sọ̀rọ̀, Supreme Court jókòó. Nígbà tí wọ́n jókòó, Mr Paul Dauda SAN tó jẹ́ agbẹjọ́rò fún Al-Mustapha ló bá lọ bá Supreme Court, tó ní ẹ wá, appeal court wọ́n ti dẹjọ́ nù, wọ́n ní kí ìjọba Èkó kí wọ́n tún lọ rí appeal case. Wọ́n dáhùn láti 2014 títí dòní, lẹ́yìn oṣù ọdún 9, pé wọ́n gbégbèsè kankan lórí ẹ̀, pé kí ìjọba ẹ̀, kí ilé ẹjọ́ gíga kí wọ́n dẹjọ́ nù. Ṣùgbọ́n lónìí nígbà tí ń sọ̀rọ̀ yìí, Supreme Court pẹ̀lú àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu márùn-ún wọ́n jókòó níbi tí adájọ́ Uwani Abba Aji tó ti jẹ́ òun gangan la darí gbogbo àwọn adájọ́ tó jókòó. Wọ́n wá ní pé àwọn ti wò ó, ó béèrè béèrè pé, "Ah, ṣé ẹ serve wọn ní ìwé ni pé kí wọ́n lọ ṣe tó yẹ kí wọ́n ṣe?" Wọ́n ní wọ́n serve ìjọba ìpínlẹ̀ Èkó níwèé, ṣùgbọ́n nígbà tí wọ́n sá wo ọ̀rọ̀ ńlọ tí wọ́n wò bọ̀, wọ́n ní táwọn rí ni pé ìjọba ìpínlẹ̀ Èkó ò ní interest mọ́ lórí case yẹn, pé fún díẹ̀ yìí pé ọdún 9 táwọn fún wọn ti tó láti resuscitate case, kí wọ́n padà sí ilé ẹjọ́, kí wọ́n reopen case yẹn. Ṣùgbọ́n wọn gbégbèsè kankan. Fún díẹ̀ yìí nílé ẹjọ́ Supreme Court lẹ́nìí ni wọ́n bá da ẹjọ́ yẹn, wọ́n dànù o. Wọ́n sì ní kí Al-Mustapha kó mọ́ ọ lọ lálàáfíà. Sẹ́yìn náà ti rí, mo rántí ìgbà tí case yẹn ṣẹlẹ̀. Ah, ṣe rí Nàìjíríà yìí, ẹ̀rù ìlú yìí bà mí o. Ẹ̀rù ìlú yìí ṣe kíni, ó bà mí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé, ah, you now be wondering wípé, ah, báwo lẹni ó yẹ kí wọ́n lọ ibẹ̀ rí ilé ẹjọ́ kan dájọ́, ṣùgbọ́n wọ́n ní wọn kú ẹ̀rí tó tó tó. Al-Mustapha ti ń ja yí orí ẹ̀ ń sí o. Ṣùgbọ́n èmi mọ̀ pé jẹ́ Kúdíràtù yóò kí ẹ̀san lórí gbogbo àwọn tó pa o. Bó bá kù ṣẹ́jú kan kí gbogbo àwọn tó pa kí wọ́n kú, àṣírí wọn máa tú, wọn ó ṣẹ̀sín o. Èmi rò pé ìjọba tí Nàìjíríà tá a bá ní tí ìbá gbádùn. Mo rántí ayé ìgbà yẹn náà, gbogbo ayé ti ń dẹ̀rọ̀. Abíọ́lá ò tí kò tí ì ṣe kiri, kò tí ì darẹ́. Aṣọ Abíọ́lá ti wà, rice Abíọ́lá ti wà, ẹ̀wà Abíọ́lá ti wà lówó tó bí ìgbà tí wọ́n ń bùn yẹn ni.
Kò tí ì dàrẹ, gbogbo nǹkan tí ó ti ń jọ́mújọ́mú, àwa ẹ̀ náà ò kéré ńgbà yẹn. Mo mọ̀, ó sojú mi, mo rí dáadáa. Ṣùgbọ́n ẹ wá wò, ẹ wá wo táwọn experience ń lù lẹ́ni, bí ìgbà tó yẹ pé òdì kejì n tó ṣẹlẹ̀ ńgbà yẹn là ń rí lẹ́ni. Ṣùgbọ́n láríjà gbogbo ọ̀rọ̀ mi lónìí ni wípé ẹjọ́ tíjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n show interest wọn lórí ẹjọ́ yẹn. Supreme Court ti ṣe kíni, wọ́n dẹjọ́ nù. Wọ́n ní Al-Mustapha Sọfọláhàn àti gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé kí wọ́n ṣe kíni, kí wọ́n máa lọ lálàáfíà, pé ẹjọ́ yẹn àwọn ti ṣe kíni, case closed. Ṣẹ́yìn náà ti rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀mí kó máa ń tẹnu mọ́, má jẹun pa ọ́, ẹ̀ ń bá kú ní tiẹ̀ tán. Ṣé ẹ ti gbàgbé bàbá Bọ́lá Ìgè ni? Ẹ rántí bàbá Bọ́lá Ìgè? Sábà àwọn tó pa bàbá Bọ́lá Ìgè dọ̀la, Fúnṣọ́ Williams ńkọ́, lóríṣiríṣi bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ Nàìjíríà, má jẹ́ kí wọ́n ṣe kíni, má jẹ́ kí wọ́n pa ọ́ ni o. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yìn wọn ò ní fẹ́ jẹ́ wa ṣètùtù Nàìjíríà o. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá dúró tó nílẹ̀ Yorùbá páàní páàní gbádùn, lágbára Ọlọ́run, Ọlọ́run ó tẹ̀ wọ́n rí o láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n ṣe fún yín ní update eléyìí ná, ibi tá a ṣe rí mọ́ ni. Subsequently, a sì tún máa mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Eléyìí, ẹ bá wa pín, ẹ share ẹ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ọ̀rọ̀ tó ń lọ ní lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Tó bá tún dìgbà míì, a tún jọ pàdé. Ire o.